Àwọn ìgbìmọ̀ ìṣàkóso tuntun fún ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ ìjọba ìbílẹ̀ nípìnlẹ̀ Ògùn tí wọ́n ṣẹ̀ yàn sípò rèé. Ààrẹ ẹgbẹ́ NULGE lórílẹ̀‐èdè yìí, Hakeem Ambali, rọ àwọn ìgbìmọ̀ tuntun náà láti ṣe àmúlò ìrírí wọn láti fi tukọ̀ ìṣàkóso ẹgbẹ́, kí wọ́n sì rí i dájú pé ìṣọ̀kan wà láàárín àwọn ọmọ ẹgbẹ́.
A ní ìdálójú pé wọ́n máa ṣàṣeyọrí torí Báyọ̀ Adéfẹ̀sọ̀ bí olú ọmọ tó jẹ, ó ti ṣe akọ̀wé owó, ó ti ṣe akápò, ó ṣe gbákejì ààrẹ, so ó ti ní ìrírí tó pọ̀, ó dẹ̀ mọ̀ ọ̀pọ̀lọpọ̀ èèyàn. A mọ̀ wípé ó máa ṣe àṣeyọrí lágbára Ọlọ́run.
Ààrẹ ẹgbẹ́ NULGE nípìnlẹ̀ Ògùn, Adébáyọ̀ Adéfẹ̀sọ̀bí, ṣe ìlérí láti rí i pé ìgbáyé-gbádùn àwọn òṣìṣẹ́ ìjọba ìbílẹ̀ di ohun tí ó mọmú nígbàáyà rẹ̀.
Anybody tó bá ní any complaint, kí wọ́n pè mí, màá dá wọn lóhùn. Nǹkan tó bá fẹ́ ní agbára Ọlọ́run, eléyìí tó bá sí ní agbára wa, á bẹ̀ ìjọba.
Àwọn àlejò níbi ayẹyẹ náà gba ìgbìmọ̀ tuntun náà lámọ̀ràn. Ètò wẹ̀jẹwẹ̀mu wáyé lẹ́yìn ìbúra fún.
Láti máa ṣe dáradára, kí wọ́n máa jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn, kí wọ́n má fi gbá kan bọ̀ kan nínú, kí wọ́n rí wípé ẹ̀tọ́ àwọn òṣìṣẹ́ ló jẹ wọ́n lógún, kí wọ́n má gbẹ̀bọ̀dè fún àwọn òṣìṣẹ́.
Kí wọ́n gbìyànjú kán ríra wọn, kán má ríra wọn gan bí olórí bọ̀, kán ríra wọn pé a yàn wọ́n síbẹ̀ láti ṣe nǹkan fún àwọn òṣìṣẹ́, kí àwọn òṣìṣẹ́ lè gbádùn wọn ju wọ́n ṣe wà lọ.
Kẹ́mi Ọ̀rúnṣọlú Síkírù ló ti ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ NTA Abẹ́òkúta.